Ọjọ́ ńlá wọlé dé wẹ̀rẹ́ o. Ọjọ́ ńlá wọlé dé wẹ̀rẹ́ o. Òní ọjọ́ rẹ ni wọ́n relé bàbá mi o lónìí, ọmọ olóríire dáadáa. Alhaji Kazeem kò má já o. Ọmọ ọdún lámì o. Akínṣemọ́nì, Akínṣemọ́nì, Akínṣòwò, Akínṣemọ́nì ni wọ́n sì máa kí dáadáa. Kò má já ní kwádà gbòrògbòrò bàbá boys. Mo ní wípé oyún inú ilé bàbá tó bí ọlọ́mọ ọba ní, ọmọ kékeré yín ọba ní, àgbàlagbà ọba ní, arúgbó ọba ní, màjèsí ọba ní, dúdú yín ọba ní, pupa yín òwò ọba ní, mo ní lẹ́pa yín ọba ní, ọ̀rọ̀ bọ̀ ọba ní, ẹ̀yin lọ́mọ tó bá tẹ̀lé kó tó jọba. Ọmọ ládé ládé, ọmọ aládé nìyẹn, ọmọ ọba rèé o. Ọba o, kábíyèsí, mo forí balẹ̀ forí adé torí pé ọba nìyí o. Ó kú oríire o, bàbá wa dáadáa. Mo ní wípé ọmọ rẹ Ìbẹ̀rù Àjá olóní kí ọ, Ìbẹ̀rù Abbas òun náà lónìí gbòógì kò má já o. Kazeem o, secretary, secretary gbogbo Àjà, ìwọ ni secretary gbogbo Àjà o. Mo ló wá ní kìnkì yín lélẹ̀ bàbá tó bí yín lọ́mọ káre. Ẹ̀yin lọ́mọ olóhùn apẹ̀rẹ̀ àjàre o, àjọ olóhùn apẹ̀rẹ̀, ọmọ ọlọ́rọ̀ alágogo di àsìgbà lọ́nà tòmùtòmù. Mo ní pé arájà wọn kì í jà káràbá. Mo ní sùkú ẹja náà fi ayín lẹ́nu lé bàbá tó bí yín lọ́mọ. Mo ní pé o, bó bá ṣe wúrẹ́ gúdúgbẹ́ ló sọnù lómù, mo ní ẹ mọ́ fi lọ̀ mí. Ẹgbẹ́ ta ní í ṣe bàbá tèmi, kì í ṣẹgbẹ́ bàbá gbẹ́rẹ́gbẹ́rẹ́ àgùntàn bọ̀lọ́jọ̀ eléyìí ló sọnù lómù o. Mo ní ẹ mọ̀ mọ̀ fi lọ̀ mí o, bàbá tèmi kì í ṣẹgbẹ́ gbẹ́rẹ́gbẹ́rẹ́. Mo ní pé àwọn ẹja ìpìyà ṣebí ló sọnù lómù, ẹ mọ̀ mọ̀ fi lọ̀ mí o, bàbá tèmi kì í ṣẹgbẹ́ gbẹ́jagbẹ́ja. Àmọ́ bó bá tó obìnrin, obìnrin rògbòdò, obìnrin tó ta dírẹ́kẹ, ṣebí ló sọnù lómù o. Mo ní ẹ wá fi lọ̀ mí o, ẹ fi lọ̀ mí, torí pé ẹ mọ̀ wulẹ̀ dààmú ká, ẹ mọ̀ mọ̀ sáré ká, torí pé ìyẹ̀wù bàbá tèmi ló sùn pọ́njú o tí bàbá fi ń sara ní dín. Pẹ̀lẹ́ o, mo ní bó bá sọ obìnrin awẹ́lẹ́wà ló sọnù o lómù o. Mo ní ẹ fi lọ̀ mí o, torí pé kíni, torí pé kíni, ẹ̀kúlé bàbá ní ìyẹ̀wù bàbá mi ló sùn pọ́njú o. Àwa lọ́mọ gbẹ́kọ̀ lórí àlè o. Káre kò yẹ sọ́níyàn ọmọ rọ̀ nílé wa pọ́lọ́gùn tó ọmọ asẹ́ tí mú mi kíkan kíkan, ọmọ olóògùn apẹ̀rẹ̀ o. Ìrè ní mògùn ara alágbẹ̀dẹ, ọmọ awúkọ́gbìn bí erin fọn fìmù lọ́nà tirè méje nìrè méje ní mògùn. Ògùn alára ní jẹjẹ tajìrò wọn ajẹgbò, ògùn mọ́làmọ́lá wọn ajẹkuru funfun, ògùn gbẹdọgbẹdọ wọn sì máa tó jẹja, ògùn lakọ̀ wọn ajẹgbín, ògùn onígbàjámọ̀ ní jẹun orí, torí pé ojúmọ̀ ní mọ́kọ́mọ́ alápàtà mọ́ mu jẹran. Ògùn ọmọ alápàtà ní mu jẹran, ògùn gbẹdọgbẹdọ wọn a máa jó jẹja, ògùn gbẹnẹgbẹnẹ wọn a sì máa jó jẹgi. Ìrè ní mògùn ọmọ ọ̀rọ̀ nírè. Káre ọmọ kú oríire lónìí o. Ẹkùn ẹkùn aláàjì, ọkọ alájà Wásílà o, ọkọ alájà Wásílà ló sọjọ́ bí lónìí o. Owó bàbá Bàsíìtì o, bàbá Láyìndé Adé, bàbá Yìnkẹ́ o, bàbá Fìdáòsì, bàbá Mọ̀sídì o, bàbá Mọ̀sídì rẹ o, ọmọ olóríire. Mo ní bẹ̀rù ló rán mi sí ọ, ó ní kí ọ dáadáa ní. Àwọn ọ̀rẹ́ rẹ, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo wọn wọ́n kọ̀wé ránṣẹ́, wọ́n ní kí ọlọ́ni ọjọ́ rẹ látòrí bàbá mi, ọba Kazeem Ọ̀ràǹdà, ọba Olúmẹ̀kún ọ̀fìmẹ̀kún landi, aláṣẹ tí gbogbo Ọ̀hádó filling station tó ń bẹ látàjà o, tó fi wọ Ṣàngótẹ̀dó, tó fi wá wọ Lákúẹ́. Ó ní kí ọlọ́ni ọjọ́ rẹ. Kábíyèsí o, mo forí balẹ̀ forí adé.
Mo súnmọ́ bá níwọ̀n 400, mo rìn jìnnà sọ́ba níwọ̀n 600, tó rárọ́ bá fín lọ́ba pa ọba mọ́pa mí, ìrùkẹ̀rẹ̀ yóò jẹjẹjẹjẹjẹjẹ tí ó sì máa fi dọ́kínni lọ́lọ́ Elédùmarè ọba. Mo lẹ́ gbogbogbò ẹ̀ tọ́tọ́tọ́ òrógbó lóní ẹgbẹ́ òbí lóbi kúdànù ẹ gbogbogbò. Kábíyèsí ní kí ọlọ́ni ọmọ olóríire. Kábíyèsí sọ pé èèyàn tó ṣe pàtàkì sọ bọ́ ní kò máa ja Alhaji Kazeem afúnilóúnjẹ mọ́mà wo bẹ̀. Bàbá àwọn bọ́ìsì tó mú ẹgbẹgbẹ̀rún tí ìbámu rìn kiri lójú pópó gẹ́gẹ́ bí o baálẹ̀ o, baálẹ̀ gbogbo ajé olóòmù apẹ̀rẹ̀ o. Mo sọ̀rọ̀ nípa Alhaji Hussein Murisiku o, Alani ojú pé kókókó má fọ́. Ó ní kí ọ baálẹ̀, ní kí ọ lónìí o, baálẹ̀ ọkọ̀ ìlú, baálẹ̀ ọkọ̀ ìlú, baálẹ̀ ọkọ̀ ìlú ní gbogbo àjọ olóòmù apẹ̀rẹ̀, ọmọ ọlọ́run alágogo ní àsìgbà lọ́nà tòmùtòmù. Baálẹ̀ ní kí o, Alhaji Kazeem, Alhaji Hussein Murisiku, ó ní kí ọ pẹ̀lẹ́ ń bẹ́hùn pẹ̀lẹ́ o. Alhaji o Taiwo olówó láyé mọ̀, gbogbo chairman, chairman gba chairman rẹ o, chairman gbogbo youth Àjà pátápátá, gbogbo wọn náà ní kí ọ lónìí ọjọ́ rẹ. Alhaji Taiwo olówó láyé mọ̀, chairman gbogbo youth, youth chairman Àjà, gbogbo wọn ọmọ wọn lájà ní gbogbo ní wọn kí ọ lónìí ọjọ́ rẹ. Ìyàwó bẹ̀rù, ìyàwó bẹ̀rù eléyìí tí sọmọ Adébáyọ̀ o, ọmọ múrí, olórí ẹbí gbogbo Ajá ní kí ọ. Mo ní pé òun ni ìyá Abdulaziz, ìyá Sofia, ìyá Ọláńsílẹ̀ o, ìyá tó ń bọ̀ lọ́nà o, gbogbo wọn ó ní kí ọ o. Ìyàwó bẹ̀rù ní sọ pé òun dúpẹ́ oore ìgbàdégbà, oore ìgbàdégbà, oore àsìkò, gbogbo bó ṣe náwó rẹ sóhun. Ó ní sọ pé Olódùmarè yóò sì máa náwó rẹ sí ọ. Ó ní gbogbo tó ṣe níre níre lásọ̀rọ̀ àtàrẹ, ó lọ́yẹ yóò sì máa sọ̀rọ̀ rẹ níre. Ó lóun mọ̀ lóore pé thank you daddy, thank you sir. Pẹ̀lẹ́ o, mo ní pé màmá mi o, màmá wa má sọ lánàá, ìyá bọ́ìsì, ó ní kí ọlọ́ni ọmọ olóríire, ó ní happy birthday to you dáadáa. Gbogbo èyí, gbogbo wọn ni wọ́n rán ìbẹ̀rù Àjà Àbáàsì, ìbẹ̀rù ọmọ ọ̀gá, ìbẹ̀rù ọmọ ọ̀gá kò má já Kazeem. Ó ń dúpẹ́ fún gbogbo rẹ̀. Ó ní pé gbogbo rẹ̀ ìgbàdégbà, gbogbo ràn lọ́wọ́ ní gbogbo àsìkò pátápátá tó mọ̀ ń ṣe, ó ló mọ̀ lóore. Ó ní dúpẹ́ dúpẹ́, ó ní mọ̀ fẹ̀mí ìwòrè hàn. Ó ní pé àbùdí ń tọlọ́kun, àbùdí ń tọlọ́sà, ó láfúnni lóúnjẹ mọ̀mọ́ wo bẹ́ẹ̀ ni ó wá ní sọ pé àbùdí ń tọlọ́kun, àbùdí ń tọlọ́sà lọ́lẹ́lẹ́dùnmọ́rẹ́ ọba. Ó ní wo yàmọ́dún, ó ní pẹ̀lú òyìnbó Amẹ́ríkà, Germany, bẹ́ẹ̀ ṣe lọ Germany, lẹ́mọ̀ lọ Amẹ́ríkà, lẹ́mọ̀ lọ sí Chicago, lẹ́mọ̀ lọ káàkiri àgbáláyé, lẹ́tí yọ sọ́jọ́ bí yín o. Olókè òkè lẹ́yẹ di ti fọ̀hún, olókè lẹ́tì mọ́ fọ̀hún. Ó ní sọ fún ọ pé wàrà fánáhù mọ̀nkánà àlìyà. Ìbẹ̀rù rẹ o, ìbẹ̀rù Abáàsì o, àwọn ọlọ́mọ Ìbàdàn dúró àsábàrí iwájú ni bàbá wọn fi ń bológun ọmọ agbọ́sá sámùsà sẹ́ẹ̀túndé, ọmọ òkè Ìbàdàn ò bá wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn o, Ìbàdàn mọ́jàmọ́jà tó fi kára wájú lẹ́nu ọmọ jẹ̀gbẹ́ karùn. Àwọn ọmọ agbọ́sá sámùsà, ọmọ agbọ́ yàyàmọ̀yà, ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, ọwọ́ kẹ̀mbẹ̀ rébi ìjà, Àjàlá Ògúnlọ́lá tóbi tóbi ó tún kó bá bẹ́ẹ̀ lòmí lọ. Àwọn ọlọ́mọ jẹ̀gbẹ́ karùn máa fi karùn fọ́ọ̀nù mu òró òlé ni wọ́n ti lọ rè dáfọ́ wá tó fi ń pè wọ́n lọ́mọ jẹ̀gbín jẹ̀ karùn, ọmọ fi karùn fọ́ọ̀rì mu. Mo ní pé Ìbàdàn rẹ o, Àbáàsì rẹ o, ìbẹ̀rù rẹ o, ọmọ kò máa já o, ọmọ kò máa já Kazeem, gbogbo Àjà o, látàlẹ́sì tó fi dé VGC pátápátá o. Ó ní kí ọ, ó ní gbóǹkì bàbá òun kò máa já o, ìbẹ̀rù o, ó ní kí kò máa já Kazeem.